Page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi pé a kú gbogbo ojú ọjọ́ ṣe rí. A kí ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ iṣu ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa ni lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìdáwọ́lé wa. Ayé ọpẹ́ á máa yọ ni. Kò ní fẹ́ bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún wa láéláé ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa, èmi ọmọ yín, àbúrò yín náà ni ẹ wá ń rí níbí báyìí lọ́wọ́lọ́wọ́ yìí. Orúkọ tèmi ò tí ì padà, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ àmàyọ, one love. Now, ẹ̀yin tí ẹ máa ń bá wa pín ètò wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ máa ń fi comment sílẹ̀, àmọ́ lóore. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń like ètò wa náà, God bless you. Mo kí mùsùlùmí, mo kí Kristẹni, mo kí oníṣẹ̀ṣe, mo kẹ́ni tí ò lẹ́sìn rárá rárá gan, wípé Ọlọ́run tó láyé tó lọ́run á wà pẹ̀lú wa. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní fún àgbéyẹ̀wò lórí bó ṣe ń lọ, báwo ló ṣe ń lọ ládùúgbò tí ẹ wù? Ẹni tí wọ́n darapọ̀ mọ́ ètò yìí ní orúkún mẹ́rin àgbáyé, tẹ bá fi comment sílẹ̀, mo tiẹ̀ fẹ́ mọ ibi táwọn olólùfẹ́ mi wà. Ṣé Germany lẹ wà ní? Ẹ bá ẹ type ẹ síbẹ̀. Ṣé UK ni? Ṣé US ni? Ṣé Austria ni? Ṣé Australia ni? Ṣé Lagosian ni? Ṣógùn State ni? Ṣé Ondo ni? Ọlọ́run á ṣe dáadáa fún wa, Ọlọ́run á gbàdúrà wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ta ní ká ṣe àgbéyẹ̀wò ẹ̀. Tẹ bá rí nǹkan tí a kọ ní àkọlé wa, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé èyí tó ń lọ lọ́wọ́ náà la máa mú gbọ́. Ìgbà tá a bá jí náà la máa kíra wa pé a kú ojúmọ́, la máa kíra wa pé a kú ojú ilẹ̀ ò mọ́ wa bí á dà fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti jẹ́ ká kọ́kọ́ lọ wo èyí tó ṣẹlẹ̀ ní South Africa kó tó di wípé a máa lọ sí ọ̀dọ̀ ti ìyá wa tí a gbé orúkọ wọn sí orí topic mímọ̀ àkọlé yà tá a forúkọ wọn ṣe àkọlé. Kó tó di pé a lọ sí ibi tí a forúkọ sí àkọlé, ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ wo fídíò yìí ní pápápá. Mo promise pé a ní gbára wa lákòókò bọ̀. Ẹ̀yin tí ẹ bá wò ó tán, ẹ ní mọ kókó inú ìwé ìròyìn o. Ìwọ tó bá fẹ́ gbádùn ẹ̀, ó máa wò ó débi tó parí sí. Ìyẹn ló máa fi rí kókó inú ìwé ìròyìn, tó dẹ̀ máa fi rí takeaway tí nǹkan tó ń sọ yẹn tó máa fi lè make sense ẹ̀. Gbogbo ètò àkọ́kọ́ fẹ́ máa ṣó yìí, àkọ́kọ́ ń ṣe exercise, à ń ṣe warm up ẹ́. Ìwọ tójú bá ń kán, o lè sáré forward ẹ̀ sí bíi 10 minutes ẹ́. God bless you. Ẹ má gbàgbé láti like ẹ kó tó dípa bẹ̀rẹ̀ sí ní máa ṣètò rárá. Ẹ bá wa share, ẹ bá wa pín, ẹ kí mi, èmi náà kí yín. God bless you.
I want to ask you questions and I need answers.
All right.
Yeah. Why are you here in our country? Why are you in our country?
Just we come from that side. We have a lot of political issue and then
Okay. Which country are you coming from?
From Ethiopia.
Okay. You left your country because of there's wars, there's anything. Are you refugees?
Yes.
What does the Refugee Act says when it comes to migration?
Shut up!
What does it say? The reason why we are doing this, we want you guys to understand why we are doing this in our country.
We appreciate
And we are helping you so that you can go back and fight your country's laws and fight for your freedom. So we fought for this country. You were not present when all some of our brothers were dying. There were bloodshed happening here. Do you know about that? People were banned. A lot of things were happening. You were in your country, relax, while we fighting. We now in our democratic dispensation where we should enjoy it. You come, you intervene, you take over what belongs to us. I'm going back to the same question. You said you are refugees. What does the Refugee Act says when it comes to migration?
The refugee give us paper, no? When you come here, this country, When you give us camp, we have tried to our survive our food. You understand me? We are not coming to take over your country or what. We are trying to get survive our food because we are not doing crimes, we are not selling drugs, we are not stealing. We are trying to get for our food. You understand me? And our families there is no work. You understand me? Is a problem.
Okay.
So we have to try to get something.
I understand what you are saying. You're trying to get food from another country because you are refugees. Obviously, we should have refugee camps in our country. The Refugee Act says you must migrate to a nearest country. You're coming from Ethiopia.
Yes.
Which is your nearest country in Ethiopia?
Kenya.
Why didn't you go to Kenya?
Kenya also is problem.
Whoa, whoa, whoa. You stop it from there. It doesn't matter. That's not our problem. There's so many countries next to Ethiopia. Besides Kenya, what is another nearest country?
It's Somalia.
It's Somalia. So why didn't you go to Somalia? Look, my friend, I want you.
No. They're starting to be dangerous.
Yeah, look. No,
all those are starting to be dangerous, these guys. They have guns. No.
Commander,
That's all. One of you can.
Siyeza la. Siyeza la. Commander, siyeza la. The Refugee Act says when you migrate, that is in the convention of 1951. It said you migrate in your nearest country. You mentioned Kenya, you mentioned Somalia. Why are you coming in South Africa? Because South Africa is far from where your nearest country is. It is.
South Africa is free country.
Look, look, no. You know why you are in South Africa? You're taking chances because of our country's lawlessness. Our country is not governed properly. Now we are telling you that you need to go back to your countries and fix your countries and fight for what you're fighting for. You come here, you're carrying the guns, it comes to an end. Another thing I want to tell you guys, you are not permitted to own spaza shops. In terms of Immigration Act number 13 of 2002, Section 15 and Section 19, it simply says spaza shops, selling of veggies, it only reserved for South African. What permits you to own the spaza shop? You can't.
Ká má bàa gbára wa lákòókò, ní pápápá la máa ṣe. Ṣe mọ̀ wípé wọ́n ní ibi tí ò bá sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀, òfin wà. Irú àwọn nǹkan tó jẹ́ wípé a máa lẹ́nu ọ̀rọ̀ láti lè máa sọ nílẹ̀ orílẹ̀-èdè wa Odùduwà, àwa ọmọ káàárọ̀ oòjíire, òun lélẹ̀. Tá bá ìwà ní wọn Nàìjíríà, kò sí nǹkan tó jọ, torí pé kí ni? Wọ́n ti da irú pọ̀ mọ́ ṣàpà. Tí n bá pòwe yẹn dáadáa, ẹ ṣàforíjì fún mi. Now, wọ́n ti da gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ wo ibi tí ta ló tiẹ̀ mọ ibi tí border àwọn tó wà tó láwọn náà, ta ló mọ ibi tí border wọn wà? Òun ló fi jẹ́ wípé wọ́n láwọn ti border tiwa ń bí, wọ́n ṣí tiwọn ní ọ̀hún. Gbogbo ọ̀nà, gbogbo everywhere náà ti ń gbé nǹkan wọlé. Gbogbo ọ̀nà làwọn Niger wọn dúró ní ọ̀dọ̀ tiwọn, wọ́n tún dúró lọ́dọ̀, wọ́n ń dúró. Tẹ́ bá kó ọmọ Niger 50 sílẹ̀, I'm pretty sure wípé bóyá 10 lè máa rí nínú wọn tó máa ní passport tó fi wọlé. 40 nínú wọn, wọn ò ní nǹkan tó máa fi wọlé, because kabúkabú ọ̀ bóyá ọ̀kadà ló máa gbé wọn láti border Niger wọnú Nàìjíríà. Bó tó bá jẹ́ pé òfin wà ní, ẹ lọ́wọ́ wọn lẹ́kọ̀ọ́ náà, ibo làwọn ará Niger, ibo náà pọ̀ sí? Wọ́n pọ̀ kákàkiri bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ wípé báwọn eléyìí náà ṣe ń fight wípé àwọn ò níṣẹ́ lọ́wọ́, ẹ̀yin ará ìta, ẹ̀yin lẹ wá, ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ níṣẹ́, ẹ̀yin lẹ tó wá ń fẹ́ àwọn ọmọ ìlú àwọn tẹ́ máa lè fi gba ìwé, torí pé àwọn tí ń rí àwọn nǹkan yẹn díẹ̀ díẹ̀ díẹ̀, ó tiẹ̀ sì ń ta sí wọn lọ́wọ́. Àwọn yìí rí àwọn benefit kankan gbà, kódà kódà nǹkan kan sì ń bọ́ sí àwọn aráàlú wọn lọ́wọ́. Nǹkan tó lè mú òòtá lè fi rí ògo tiwa náà láti lò òun ni eléyìí. Àyàfi tá a bá kúrò nínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì tá a wà lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá, lọ́wọ́ àwọn bàbá ẹ̀mí ló kàn, lọ́wọ́ àwọn ipe ẹgbẹ́ kínní wa, kínní tán fẹ́ gbé wá 4 years, 8 years ni. Tó bá gbé fún anybody tó bá tún lóun náà ló tún kàn, the same thing náà ni. And kínní yìí dẹ̀ rẹ́, má jẹ́ ká gbàgbé, ikú wa ni a ti dọ̀dà àjọkú, àwẹ̀ wa ti dàjọ gbà. Èèyàn kan ò lè gba, èèyàn kan ò kí ń já wa dé.
Àwọn èèyàn púpọ̀ kàn lè jókòó láti máa ṣe wípé, "Okay, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí." But the main tó jẹ́ kinní gangan, àwọn tébi ń paṣẹ́ tiẹ̀ dìde, àwọn tébi ń paṣán tiẹ̀ gbóhùn sókè. Ṣé kò ṣe pọ́n kàn ń kùn lábẹ́lẹ̀? Ṣe mọye tó ń ta gàrí? Ṣá tiẹ̀ rí àwọn ìgbìmọ̀ tán parapọ̀ wípé okay, kí 100 dìde, kó má tiẹ̀ wá jọ́rọ̀ pé bóyá Yorùbá Nation. Ṣé àwọn tó tiẹ̀ ń ṣèjọba tiẹ̀ mọ̀ ìpara nìyí? Ṣé tiẹ̀ fèrò inú yín hàn gan? Ah. Dúpẹ́ nìkan kọ́ ló wá sọ ìrìn àjò 2 years sí di 5 years o. Àwa fúnra wa gan náà gan. Ah, ẹ má, èèyàn kan ń já wa dé, èèyàn kan kì í já wa dé. Chief Sunday Igboho ó gbìyànjú ni, ẹ̀dá ń gbìyànjú ni, àwa náà ń gbìyànjú ni. Ọlọ́run nìkan ló lè dé gbìyànjú ọwọ́ aládé. Ìwọ tó lọ sí school, tó lọ ń sùn, téèyàn kan wà tó jẹ́ pé ó ń ṣe assignment tí ò sùn, tí ò wo, tó tún máa dé class gan, tó tún máa kàwé kàwé kó tó di wípé wọ́n máa ní exam máa bẹ̀rẹ̀, tí wọ́n kan dẹ̀ wà tó jẹ́ pé oorun ni bọ̀, ó wá fail, ó wá sọ wípé ẹ báwo ló ṣe jẹ́? Nǹkan tó ṣe òun ló jẹ́. Brother mi àti sister mi, ẹ máa rí ní ìgbà yẹn lọ́hùn sẹ̀, àyàfi tó bá dìgbà tí àwọn aráàlú fúnra wọn, táwọn náà bá mọ̀ wípé yes, nǹkan ń ṣẹlẹ̀, nǹkan ń ṣe àwọn. Now, for example, ẹ jẹ́ ká kọ́kọ́ gba bíbá, ẹ jẹ́ ká kọ́kọ́ gba bíbá ìwọlé náà ká tó wá padà sórí ọ̀rọ̀ ti Onítìrí. Ẹ jẹ́ kí n sáré gbé audio yìí wá. Mo mọ̀ wípé almost gbogbo wa la ti gbọ́ audio yẹn bọ̀, ẹ jẹ́ ká gbọ́.
Kábíyèsí o, kábíyèsí ayé o. Tó, a tún ti bẹ̀rẹ̀ ogun Nàìjíríà o. A ti bẹ̀rẹ̀ ogun o. Wọ́n pa wá Nàìjíríà síbi ẹni pé irú ẹni jì o. Wọ́n bẹ̀rẹ̀ láti Ìwéré. Ìdíkò lè làjì ìfìwọ̀jì ó. Pípa ni o. Kódà sọ́jà gan á dá sí, àwọn Fúlàní ti pa wọ́n. Wọ́n ti pa wọ́n, ẹ dákun o. Wọ́n ti pa wọ́n, wọ́n ti pa àwọn Àmọ̀tẹ́kùn náà bí ẹni ń pẹja ni. Gbogbo àwọn OPC jọ ń jáde ń pa wọ́n ni o. Wọ́n pa wọ́n ni o. Kódà ń sẹ́ndì àwọn òkú ẹ̀.
Please, mo rí comment Kamaldeen, ẹ má.
Mo rò pé gbogbo wa là ń gbọ́ wípé wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n ni o, wọ́n ti pa wọ́n, àwọn tán lọ pa lọ́jọ́ wo ń bíbá ẹ lè gbọ́. Àwọn tó jẹ́ media wọn ní Nàìjíríà, ṣe gbọ́ pọ́n gbé ọ̀hún lè gbé e. Gbogbo àwọn tí máa ń rí short video tó lọ máa ń bá wọn lábúlé, tó máa ń pa wọ́n, tó ń pa wọ́n nípa ìkà yẹn, èèyàn mélòó ló gbé? Wọ́n ti gbé rí bóyá bíi 3-4 years ago. Ọpẹ́lọpẹ́ orí èmi ní TikTok, orí ayélujára, Instagram, Facebook, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọpẹ́lọpẹ́ àwọn yẹn náà, wọ́n ṣagbára ẹ̀ nígbà yẹn náà. Ọlọ́run ni ò fún wọn ṣe. Kò yẹ yín sìn, Ọlọ́run ni ò fún wọn ṣe. Brother mi àti sister mi, àwọn people yìí wọn fẹ́ jẹ́ kí ìrọ̀rùn wà, káyé mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwa fúnrara wa, àwa la máa wá. Tá a bá sọ̀rọ̀ sókè, ìrìn àjò yẹn máa pẹ́. That is the fact. Tá a bá jẹ́ kí ó mọ̀, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ sì wà lábẹ́ Yorùbá, tẹ́ ìwà lábẹ́ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí wípé àwọn Biafra, àwọn ò fìgbà kankan dákẹ́ o. Wọn ò fìgbà kankan dákẹ́. Bọ̀ kí ló dé fa tá fi dákẹ́? Kí ló fa tá fi rọra ń ṣe àwọn nǹkan tá à ń ṣe? Ẹ jẹ́ kí n play fídíò eléyìí fún yín.
Ó dẹ̀ máa ń korò. Bọ̀dá mi, tí ẹ bá rẹ́ni bá yín sọ̀rọ̀, èmi á bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn nìkan ló máa ń bá yàn sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ máa ń korò. Bọ̀dá mi Ọláyọmí Kóìkí, brọ́dà mi Ọláyọmí Kóìkí, bọ̀dá mi Ọláyọmí Kóìkí, ẹ̀ẹ̀mélòó ni mo pè yín? Ẹ̀ẹ̀mẹ́ta. Bọ̀dá mi, tí ẹ bá rẹ́ni bá yín sọ̀rọ̀, èmi á bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn nìkan ló máa ń bá yàn sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ máa ń korò. Tí ẹ bá sì rántí fídíò yín tí mo fi ṣe background yìí, Pé ó máa gbóná ṣùkùṣùkùṣùkùṣùkùṣùkù. Ó níye ọmọ Yorùbá tí wọ́n jẹ gbèsè lórí rally, rally, mega rally, mega rally tẹ́ pariwo títí ní last year. Ẹlòmíì talé, ó ta ọ̀nà, ẹlòmíì jẹ gbèsè. Ó ní boy kan tó ń pariwo kiri inú group ńgbà kan pé owó tí wọ́n kó fún òun pé kóun fi ṣiṣẹ́ welder, òun lòun fi lọ sí rally Ọ̀yọ́ tó ti ta, tóun ti ní hope pé tá bá ti bẹ̀rẹ̀ rally Ọ̀yọ́ yẹn báyìí, no going back ni. Ó ní at the end of the day, bí aago 6 ìrọ̀lẹ́ lọ́ ti, bí aago 4 lọ́ ti ń pè wọ́n pé kó wọ́n padà sílé ní nǹkan tẹ pariwo pé tó bá ti bẹ̀rẹ̀, tó bá ti bẹ̀rẹ̀, no going back ni. Bọ́dá mi Ọláyọmí Kóìkì, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀ ìmíì báyìí báyìí. Hey, bọ́dá mi Ọláyọmí Kóìkì, èmi like yín, mo love yín o. Elédùmarè dẹ̀ rí, ẹ lọ bí fálẹ́rè tí mi ò bá like yín, tí mi ò bá love yín. Ẹ tún ti bẹ̀rẹ̀ míì báyìí o, ẹ tún ti bẹ̀rẹ̀ míì. Ẹ má pe ogun tí agbára yín ò ká o, ẹ má pe ogun tí agbára yín ò ká. Mo sọ yìí.
Now, ṣe rí message tí Dúpẹ́ tó rán Saheed ọmọ bọ̀tá tó wá sọ níta lórí wípé Chief Sunday Igboho wọ́n jáde, wọ́n rán agbẹnusọ wípé send message báyìí sílẹ̀ Yorùbá, because àwọn people yìí, a mọ̀ wípé wọn ò bá ṣe bóun la sọ yìí. Èèyàn mélòó lẹ rí kó gbé nǹkan tá à ń sọ yìí? Nigeria Television TV wo lẹ rí pọ́n gbé? Nǹkan mélòó náà ti gbé? Gbogbo nǹkan tẹ́ máa ń pàdé lórí ayélujára, wọ́n pààyàn, wọ́n ṣe lé, wọ́n ṣe that, mélòó lẹ rí wípé wọ́n ń gbé ń bẹ̀? Torí pé wọ́n ti fún wọn ní instruction, ó ní nǹkan tán láti sọ, ó dẹ̀ ní nǹkan tán gbọ́dọ̀ sọ. Àwa rí èèyàn kan tó ì lè sọ wípé òkè, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fáwọn èèyàn mi, gẹ́gẹ́ bí irú Chief Sunday Igboho tó ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ wípé ọ̀hún mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, òun ló ń wara ẹ̀ lé wa lórí, òun ló gbé wa mọ́ra lọ́jọ́ kìíní àná tó ní tìrí tó gbé wa mọ́ra, tá à tí mọ̀ wípé irú èèyàn tó jẹ́ tó ń bọ̀. Máa lọ gbé fídíò yẹn wá ń sìn. Ẹ wo ṣé tí eléyìí wá sọ ìgbà tí ó ló ń pààyàn tí Dúpẹ́ fúnra rẹ̀ tó lóun ti gba orílẹ̀-èdè, àwọn kò dẹ̀ máa mú adelé lọ ni. Tó ò tara, tó ò lọ sí Arise TV, tó ò lọ sí Channel TV tó dẹ̀ wà ní Nàìjíríà, kó lọ sọ̀rọ̀ sórí kó dàgbọ́ kó jọ́dọ̀ Aláròye gan ni Dúpẹ́ lọ wípé àá ṣe bẹ́lẹ̀ lọ sí UN, ṣe bẹ́lẹ̀ bá wọn lọ ṣèpàdé ńbẹ̀. Ìlú yìí ti dìlú mi nà ó, mo ti gbàlú yìí fáwọn èèyàn mi nà ó, ṣe wàá òkè kí ní tètè tí wàá ń pa àwọn èèyàn? Tàbí ẹ bá mi fi sí comment section, torí kò yé èèyàn, kò yé òun jẹ́, kò yé òun o, kò yé òun jẹ́, kò yé òun. Ìwọ ló sọ pé o ti gbà, ìwọ ló ní ká máa kíra wa wípé a kú oríire. Ojú ẹ náà dẹ̀ lọ́n ṣe ń ṣe àwọn ọmọ tó olóògbà lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá, lọ́n tún ṣe ń ṣe wọ́n sì bálákàṣì boloko tó ò sọ̀rọ̀ síta. Àwọn ẹni tó tún wá rán èèyàn jáde sọ̀rọ̀ síta, ẹ tún attack wọn. Ó tún rán àwọn ọmọ ẹ̀yìn ẹ wípé kán ṣọ́ra ọ̀dà. Ẹni tó bá lọ fún rally, tó lọ fún rally, ó jẹ gbèsè torí pé ó lọ fún rally. Ṣé tó bá gba Yorùbá Nation tán, ṣé surname ṣe Sunday Igboho ló fẹ́ jẹ́? Ṣé surname bàbá Akíntóyè ló fẹ́ jẹ́? Nígbà tán sọ wípé Nàìjíríà, ṣebí tàǹdẹ̀ ló ń pa, ṣèbó orúkọ lọ́nà fún ṣọ́ sọ wípé orúkọ àwọn tán fún wọn lórúkọ ń gbà yẹn, ṣóun náà fi ń pe Nàìjíríà ni? Tàbí ọmọ Odùduwà tá à ń sọ, tàbí Yorùbá tá à ń sọ, ṣé surname èèyàn kan ni? Ṣe orí èèyàn kan tó sọ wípé òun Rasheedat Yorùbá, Rasheedat ọmọ Odùduwà? Tó bá máa wà, ó máa mọ̀ wípé òkè ó fi kórúkọ ní àti ìrí family tó ń jẹ́ bẹ́ẹ̀, family tó jẹ́ pé ó ní Yorùbá, Kazeem Yorùbá. Tó bá gba Yorùbá Nation lọ́jọ́ títí òní, kò ṣe pé wọ́n fẹ́ yàtọ̀ sí èyí tí Dúpẹ́ lòun fẹ́ gbà fún wa wípé orúkọ òun máa wà ń bẹ̀, òun lò gbogbo orú àwọn tó ń sọ̀rọ̀ òun ní dáadáa, òun máa kó wọn lọ sí prison, òun máa ṣe prison yẹn sọ́tọ̀ fún wọn.
Òun máa lọ kọrúkọ wọn síbì kan tó máa fi mọ̀ wípé yes, ẹ ti bú mi ńgbà kan rí. Gbogbo yẹn lè ló yẹ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó ṣe ń sìn gan. Ó yẹ kó ti máa ṣá gbogbo wa, kó ti fẹ́ ṣàwá tán ni. Náà ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Dúpẹ́ sọ, because a gbọ́ nǹkan kan lẹ́nu Dúpẹ́. Ìwọ tó ti ní assurance tó tó yìí, kírun nǹkan bẹ́ẹ̀ yẹn wá máa ṣẹlẹ̀ sí àwọn tó ti gba ìlú fún, tó jẹ́ pé kẹkàn bẹ̀rẹ̀ láti máa ṣiṣẹ́ ní offices ní ọ̀rọ̀ adelé nìkan lẹ́kàn ń gbé yẹ̀wò lórí 1 million. Congratulations Dúpẹ́ àtàwọn member wípé 1 million yìí gan máa tó pé. Kẹ́kàn dẹ̀ bẹ̀rẹ̀ ní kó má wà lè jáde, ẹni tó tún wá jáde, ẹ tún attack àwa.
Ó ti wọ Committee of Nations lágbàáyé, gbogbo àgbáyé tí ń congratulate.
Ẹ má bínú.
Congratulations, Yorùbá Nation, new nation, Yorùbá Nation, new nation. Ẹ bá mi hashtag, ẹ bá mi pariwo ẹ̀ síta. Ẹ bá mi gbé síwájú tẹnu ipe ó ti bọ́ sí gbogbo àgbáyé, ó ti wọ Committee of Nations lágbàáyé, gbogbo àgbáyé tí ń congratulate Yorùbá Nation.
Àwa tí bá yín pariwo.
Ẹ bá mi gbé.
Ó ti ṣe eléyìí ń sìn yín, eléyìí tó ṣe ìyá ti tó bóyá bíi last year ni o, ọ̀ kó jẹ́ lé this year o. Ó ti congratulate, ó ti gbà á, ó ti gbọ́ everything. Nkúrú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn tó ló ti gba ìlú yẹn fún, kó dẹ̀ má lè face àwọn tó ń ṣe wípé kó má lè fi message ránṣẹ́ sí gbogbo àwọn governors, irú governor Ọ̀yọ́ State ń sìn, Ṣèyí Mákindé. Kò mí rò pé bóyá gbogbo wọn máa ń pretend ni, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn ọ̀gbọ́n ni, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn ọ̀gbọ́n ni, kí wọ́n má lè bold láti sọ̀rọ̀. Now, báyìí ní fídíò kan tí mo fẹ́ fi tí máa fi hàn yín o, tẹ́ máa fi mọ̀ wípé ẹgbẹ́ yàtọ̀ sẹ́gbẹ́, wọn ń ṣẹgbẹ́ kankan náà, nǹkan kan náà kọ́ ni wọ́n o. Now.
Síta bẹ́ẹ̀, ẹ máa bá mi sọ ní gbogbo ìṣẹ́jú, gbogbo ìgbà, láti ìṣẹ́jú yìí lọ. Congratulations, Yorùbá Nation, new nation. Dọ́nì even America, mo máa ń sọ, ìgbà táwọn náà fẹ́ gbọ́ òmìnira wọn, àwọn kan wọ́n takú ni pé àwọn ò ní gbà. In fact, ibi tí ó yẹ tí ṣe bá rí ibi tọ́lọ̀ ní agbára dé, ṣe rí àwọn ìlú tán takú yẹn, di ọ̀la wọn ò bá àwọn ìlú tó ṣáájú yẹn. Di ọ̀la wọn ò bá àwọn ìlú tó dìde tó sọ pé àwọn fẹ́ jẹ òmìnira, àwọn náà sì wà wájú ní àpapọ̀ Amẹ́ríkà yẹn. Ṣe rí àwọn tí wọ́n láwọn ò dá sí yẹn, di ọ̀la o, ìlú wọn sì wà ń bẹ̀ o, ó wà ń bẹ̀, kò tó àwọn yẹn.
Ìtàn yìí náà ni, ìtàn yìí náà ni, ìtàn yìí ni. Ẹ jẹ́ ká èyí tó kọ́kọ́ fi wọlé sí wa lára láàárọ̀ ọjọ́ wa, èyí tó kọ́kọ́ fi wọlé sí wa lára láàárọ̀ ọjọ́ wa, ẹ jẹ́ kí n gbé jáde fún yín now.
1993 kò dẹ̀ tún tì sí ìbò míì.
Ẹjọ́ yẹn pọ̀ jẹ́, ẹ jẹ́ kí n fast forward ẹ̀ now.
Even the name Nigeria, orúkọ ẹrú ni. Ẹni tó bá lóun ní formula.
Ṣẹ́rí níbí báyìí, ibi táṣìírí yẹn ti wá tú, òun ló pe ìgbà tán ti gbé contract yẹn fún un, bóyá fẹ́ lọ wọ̀ wá láàárín òun ló, àwọn náà organize àwọn tán lọ ṣe interview fún wọn níbí báyìí o. Ẹ mọ wá gbọ́ nǹkan tó sọ. Ah, ó set àwọn, ó set ọ̀tá wa, ó ya plan yẹn, ó mú biro àti paper àti eraser láti máa pa àwọn kan rẹ́, yọ àwọn kan kúrò. Báwo làwọn máa ṣe ṣe? Ó really gbéṣẹ́ yẹn fún tó dẹ̀ wá perfect iṣẹ́ yẹn ni, tó wá perfect iṣẹ́ yẹn. Ibi ìbàlẹ̀ mọ́ first video tó kọ́kọ́ ṣe jáde láyé leléyìí tí gbogbo wa fi ń wé pé, ah, hey, ẹni tó sọ̀rọ̀ báyìí, abiyamọ tó sọ̀rọ̀ báyìí, abiyamọ tó sọ̀rọ̀ báyìí. Now.
Tí General Buhari fi débẹ̀, irọ́ ló pa. Ṣé rí yẹn, àwọn tó kù tán ti jẹ president before President Buhari, wọn ò láyà, wọn ò tó bẹ́ẹ̀ láti sọ pé àwọn declare June 12 ní Democracy Day. So láti 2015, ìrìn àjò tìlú yìí rìn ní wípé kò.
Oníkálukú lọ sí ibi tó ti wá. Ẹ sọ fún mi, ìgbà wo ni a agree? Lẹ́yìn ìgbà tán ti pa First Republic, sójà ti bà agreement jẹ́.
Ẹjọ́ yìí náà ni.
So unity Nàìjíríà, wọ́n ti pa náà. Ipò àti ìgbà tí sójà ti da ìlú ìrú, tó ti cancel First Republic, kò sí unity mọ́, kò sí republic mọ́, kò sí democracy mọ́, kò sí federalism mọ́. Ẹ jọ, kí lẹ́yìn review? Yorùbá, so Yorùbá kò lè wá nù Nàìjíríà mọ́ o. Wọ́n ti ṣe débi pé nínú military nsìn, àwọn máa ní repentant, àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n á ní bandit ó repent, eléyìí ó repent. Àwọn náà mọ̀ wọn o, pọ́n repent. Àwa ò mọ̀ wọ́n, àmọ̀gbà tán ṣe repentance. So Yorùbá need àti padà wá sílé, kọ́pọ̀ lóko ẹrú, torí Nàìjíríà, definition Nàìjíríà, oko ẹrú ni. Ẹ ti border tó wà nílẹ̀ Yorùbá.
Ta ló máa gbọ́ owó nǹkan tọmọbìnrin yìí ń sọ tí ò ní rò wípé tó bá dé kó wá sọ fún yín wípé ẹ tiẹ̀ má ṣe 5 million, kó jẹ́ 1 million lásán, ẹ ní ní ìgbẹ́kẹ̀lé pé eléyìí mọ nǹkan tó ń sọ, whereas wọ́n dìídì lọ yàn ni pé má bọ̀, ìwọ ló lè ṣiṣẹ́ yẹn, ìwọ ló lè ṣe iṣẹ́ yẹn. Irú Saheed ọmọ bọ̀tá tó ń sọ̀rọ̀, ṣe rí pé láti ìgbà tí olóyè tán ti fún láyè mọ́, kí lẹ tún gbọ́ tó jáde? Ṣe ẹ gbọ́ ẹ ní nǹkan kan kó jáde? Ṣé ẹ gbọ́ anything kó jáde? Kí lẹ gbọ́ tó tún jáde? Wọ́n kàn ń parabolate ni pẹ̀lú owó tó ló ń dásẹ̀. Alẹ́ lòmíì tó bá bímọ láti bóyá bíi 4 months ago tán ti bẹ̀rẹ̀, ọmọ yẹn á pé 5 years mọ́ wọn lọ́wọ́, owó yẹn ò tí ní pé kọ́, torí pé àwọn tó ń dagan ó ti ń rẹ̀ wọ́n, àwọn gan náà dẹ̀ ti mọ òótọ́ wípé ẹni yìí bọ̀, kò easy fún wọn láti bọ́ síta láti wá sọ ni. Mélòó lẹ gbọ́ àwọn kinní kan kinní kan? Mi ò like máa, mi ò fẹ́ dárúkọ yàtọ̀ sí kí n dárúkọ ẹni tó wá gangan gangan, torí òun ló wá pín wa. Gbogbo àwọn tá à ń sọ, gbogbo wa jọ wà papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, bò ó pẹ́ jura wọn lọ tó ní kálukú fi understand. Bò àwọn tó bá láwọn wá wà ń bẹ̀ ń ṣe àwọn ìdúró, ẹ máa mọ̀ pé àìníbẹ̀rù Ọlọ́run òun ló kù pẹ̀lú àwọn yẹn, torí wípé Ọlọ́run ò tún gbọdọ̀ fara àwọn èèyàn ju báyìí lọ. Ọlọ́run ò ní bọ́lẹ̀ látòkè náà. Ọlọ́run ní ká ṣe làákàyè, Ọlọ́run ní ká lo sense wa. Ah, 2 plus 2, 4. Just common sense. Tí ò bá jẹ́ pé àwọn tó kù tó ìtẹ̀lé wọn jẹ́ ìkà fún ọmọ Yorùbá, ọmọ Odùduwà. Ah, ah.
Ẹ ṣí tilẹ̀ Haúsá, iye Yorùbá máa dágán o. Ẹ fúnlẹ̀ Yorùbá ní ọdún 3 sí 5 lẹ́yìn tó bá ti wà ní nation, kán fún ní ọdún 3 sí 5, ẹ̀ ríran wò. Mo bẹ̀ gbogbo abiyamọ.
Ta ló máa gbọ́ eléyìí? Brother mi àti sister mi, ẹ bá mi fi comment sílẹ̀. Fọ́ọ̀tì pa kọ́kọ́ fẹ́ mọ ìyá yìí láyé tó ní tí kìíní lọ gbé wá Ọmọlúkà. First nǹkan tán fi kọ́kọ́ ní tó kọ́kọ́ send sí gbòòrò lélẹ̀. Ẹ wo message yẹn náà, tẹ́ bá ka, kó sẹ́ni tó máa gbọ́. Ó wá ń wá nọ́mbà everybody pé bàbá ẹ kàn dé máa wí pé ìyàwó kìíní òun ló sọ̀rọ̀, òun ló sọ̀rọ̀ kìíní bá ṣe wọ̀ ọ́ nìyẹn. One chance, one chance. Màá fi pásítọ̀ ẹ̀ hàn yín sìn, ẹ má kánjú. Pásítọ̀ ẹ̀ wà níbí, pásítọ̀ Onítìrí wà níbí, màá fi hàn yín sìn.
Mo ní pátá tó jẹ́ abiyamọ òtítọ́, kó dìde, kó bá àwọn ọmọ yìí lórí wípé kí
Ṣẹgbọ́n, ó ti mọ̀ wípé iṣẹ́ ti ń lọ. Ó ní abiyamọ òtítọ́, abiyamọ òdodo, ó ní kó dìde kó bá àwọn ọmọ yìí. Ta ló mọ wá rí tí ò wá ní welcome ẹ̀? Ó mọ nǹkan tó ṣe, ó mọ nǹkan tó wá ṣe, ó mọ kó ṣe mistake, ó mọ nǹkan tó wá ṣe.
Yorùbá dá dúró.
You can imagine, ó mọ nǹkan tó wá ṣe. Ẹ̀rí, ó mọ nǹkan tó wá ṣe, ó mọ nǹkan tó wá ṣe, but Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run ju ẹ̀dá lọ. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run ju ẹ̀dá lọ. Ọlọ́run jẹ̀dá lọ o. Ẹ jẹ́ ká wo Ọlọ́run jẹ̀dá lọ. Ẹ jẹ́ ká wojú bàbá. Ọlọ́run wàá padà ju ẹ̀dá lọ ní Sunday Kútọ́nù. Bàbá ti di Sunday International báyìí, International Sunday wọ́n wá dà báyìí. Ẹ̀dá ò láròpin. Ẹ̀dá ò láròpin. Ẹ bá wa share ètò, ẹ bá wa fi sí ìgboro, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ tẹ like, ẹ tẹ share, ẹ tẹ love. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ subscribe. Bó ṣe ń lọ nìyẹn. Ṣẹ́rí bàbá. Ó ti sú Onítìrí tó gbé gbà ẹ̀ lóko. Ṣẹ́rí bàbá. Lọ́dà mi Jamiu gan àgùntàn lọ́lò wọ́n ti lẹ́ni tó bá ga ọmọ ọjọ́ òun ló kó mọ́lẹ̀ jù. Bàbá gan kó mọ́lẹ̀ ní àá, bàbá ń kó mọ́lẹ̀ nífẹ̀ẹ́ yìí. Gbogbo ìgbà yẹn tí ẹ fi rí gbogbo eré, bàbá ń celebrate pé ẹ̀yin láyé, ẹ má worry, màá tó fò. Ọlọ́run ti ṣe, ó ti pé. Bọ́lọ́run máa ṣe ṣe ìrìn àjò wa, bọ́lọ́run máa ṣe ṣe ìrìn àjò wa nìyẹn ní agbára lọ́wọ́ Ọlọ́run náà, káwa náà máa gbégbá ọpẹ́ náà.
Igboho's release from Benin Republic. Pelumi Olajengbesi is counsel to Sunday Igboho's aides. He joins me live on the program this hour for more on this development. Thank you for joining us on Beyond 100 Days. Quickly walk us through the process that led to Mr. Igboho's release from Benin Republic.
Oh, thank you very much. Good evening.
You can see
Chief Sunday Igboho, was arrested in Benin Republic, and he faced the due process of law as established by the laws over there.
Sunday Igboho
And he was allowed to go freely, having confirmed that he's innocent and he has no question established by their legal system in Benin Republic.
Yorùbá Sunday Igboho, freedom fighter. Now,
And today is free. He has reunited with his family in Germany and he's doing very, very well.
TVC News
What does this mean for his case back in Nigeria with the DS?
Òun ló gbé ní live.
Chief Sunday.
Now, TVC òun ló gbé live yẹn. Kò ń ṣe pé bóyá ṣùgbọ́n tàbí a fẹ́ fi candle tàbí a fẹ́ máa tanná láti fi máa wò. Téèyàn bá jùyàn lọ, ó lè gbé èèyàn sọnù. Tó wà nílẹ̀ yìí, a ti gbà á, a ti mú, a ti jẹ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ gbà. Tèmi fẹ́ sọ ni wípé àlọ́ ń pa àwọn èèyàn lọ láti lè má jáde. Ẹni tẹ́ dẹ̀ ní kò lè ṣe, ẹni tẹ́ ní ẹ ó gbowó lọ́wọ́ tó kù, tẹ́ sì wà lẹ́yìn ibi tẹ́ ń dáwó sí. Ó better kẹ́ jẹ́ ká padà kájọ di nǹkan kan náà. A sì need house to house, a sì need kí àwọn èèyàn kan mọ̀ bá ṣe pọ̀ nígbà kan rí yẹn. A sì need ẹ̀, òun gangan gangan la need. Bí iṣẹ́ ṣe ń lọ bọ̀, eléyìí gangan gangan la need tẹ́nu wa máa tún fi kò. Ó kù sí wa lọ́wọ́ o. Èèyàn kan ò kí ń dágbó ṣe, èèyàn kan ò kí ń jáwádé o. Wọ́n bá ní a ti dé, a ti dé ni. Wọ́n wá ní nǹkan bóyá 60 million, èèyàn 50 ò wá lè sọ wípé òkè. Téèyàn 50 bá ń ṣe paper work, àwọn èèyàn kan tiẹ̀ yìí máa wà tí ò bá jẹ́ gbogbo 60 million, ká tiẹ̀ rí 1 million. Ìyẹn ló máa fi mọ̀ àwọn tó fẹ́ dìde lóòótọ́ lóòótọ́ pé òkè Òótọ́ ni, but everything bá silent, wọ́n máa rí pé ẹ̀yin yìí kàn fẹ́ sọ wípé kí ni ìbáṣepọ̀ yín wà okay now, ìbáṣepọ̀ yín fararọ, ó wà okay. Kíní yìí, èèyàn kan ò lè, mo tún repeat ẹsẹ̀, tẹ bá ń wá nọ́mbà tẹ lè pè, ẹni tó bá ní bóyá any advice, ẹni tó bá ní bóyá nǹkan kan tó rò pé ó lè ṣe ní àdúgbò ẹ, gbogbo ẹni èyí tẹ́ ń gbọ́kànlé yẹn kó ṣe nǹkan kan. Ok, ẹ jẹ́ kí n sáré lọ, ẹ jẹ́ kí n wá sáré fún yín, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n sáré play eléyìí fún yín.
Hello, ẹ kálẹ̀ o, ẹ̀gbọ́n.
Ẹ listen dáadáa, àwọn tó ń jọ wà nínú group ni o, tó ń jọ wà nínú group.
Ọlọ́run kò ní jẹ́ kó bàjẹ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa gbàdúrà gbogbo wa. Actually náà, mo wà nínú group yẹn, but the way bá ti ń ṣe gan kò wulẹ̀ bá mi lára mu lọ títí, kò bá mi lára mu rárá, because bí ìwà ẹ̀ láti bí oṣù bí mélòó ń ṣe tó ti pariwo adélé, adélé, adélé. So adélé tí rí aṣọ wọ̀ débi pé yóò wọ bàtà, débi pé yóò bọ́tà. So audio yẹn, ìgbà tí mo ti rí pé ó ti lọ bí like bí 40 something minutes, mi ò lè download ẹ̀ mọ́, torí pé mo mọ̀ pé ó lọ fà mí, mi tó wá mọ̀ pé ọ̀rọ̀ yẹn ń bẹ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe favour kan fún mi, ẹ send ẹ sí mi kí n tó mọ̀ kọ́ tó máa béèrè lórí ẹ̀, torí mo ní kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ wà lókè, tẹ́ lè tún mọ̀ nǹkan díẹ̀díẹ̀ nípa Yorùbá Nation process. Ẹ bá mi send audio yẹn, ó ní 40 something minutes tí Àjàkáyé send yẹn, ẹ send ẹ sí mi, ẹ jọ̀ọ́. Ṣe ẹ jọ̀ọ́ máa.
Mo láti stop ohùn yẹn bẹ̀ yẹn torí pé onítọ̀hún yẹn dá orúkọ ẹ̀, ó dá orúkọ ẹ̀ kán má, ó possible kán má get ohùn ẹ̀, but orúkọ ẹ̀ tó dá yẹn, kán má fi lọ trace ẹ̀. Ó lóun ò rí nǹkan kan tó ń ṣe nínú group yẹn, ó lóun ó ló ti sú òun pátápátá, ó ló ti sú òun pátápátá. Kí n tó rántí eléyìí láti gbé jáde ń sìn ní pé mo ti sọ pé àwọn ẹlòmíì mélòó lẹ gbọ́ nínú àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá tó jẹ́ wípé wọ́n máa ń lọ kákàkiri. Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run ṣe ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, orí gbígbẹ àtorí tútù, orí tí ò sùn lọ́sànán, tí ò sùn lóru, orí tó jẹ́ pé kò lówó data, ó ń wówó data by all means láti gbọ́ nǹkan tó ń lọ, torí ó mọ̀ pé òun ò lè gbọ́ lẹ́nu àwọn ìjọba Nàìjíríà. Òun ló ń ṣèdájọ́, òun ló ń jí àwọn tó kù. Àwa náà dẹ̀ ti ń rí nínú àpẹẹrẹ lórí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà, lórí àwọn program. Tó bá lọ wo program láyé ìgbà kan, àwọn máa wá ń bú wa gan ní pé ọbí èèyàn tó wò yín ò máa ju 20 lọ. Bọ̀ àwọn èèyàn ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, ó dẹ̀ yìí ń jẹ wá ní lógún. A dẹ̀ yìí nígbàgbọ́ sẹ́ wípé àmọ̀nà tọ́lọ́run máa gbàgbọ́, àmọ́ ẹ̀pọ́ lọ́ọ́ máa ṣe. Ìyẹn lásán ti tó. A dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀, àfọ́ọ̀dọ́wọ́ bọ́, a mọ̀ wípé lótìtọ́ àti òdodo, kò sí bóyá ṣùgbọ́n tàbí ń bẹ̀. Ìrìn àjò 5 days wa, ó ti sọ di 15 days mọ́ wa lọ́wọ́. Ìyẹn òun ṣe go cup. Nǹkan tó lè fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn. Èmi ò mọ báwọn kan ṣe máa ń sọ pé wọ́n ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ẹni tó lóṣèlú rán wá, ẹ̀yin wá láwàá ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ẹ gbé wo ní àwọn ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú táwa ní Dúpẹ́ ṣiṣẹ́ fún. Òun ń ṣiṣẹ́ fún ta ni? Ó ń ṣiṣẹ́ fún àwọn olórí ẹbí, torí kò yé wa. Torí tí bàbá bá sọ̀rọ̀, àní politics, ó lè lo politics pẹ̀lú ọmọ, ó lè lo politics pẹ̀lú ẹ̀gbọ́n àtàbúrò, ìyá àtọmọ ń lo politics fúnra wọn, ọkọ àtìyàwó ń lo politics fúnra wọn. Ọmọ máa ní, "Ẹ mo ṣe nǹkan yìí, ẹ má jẹ́ kí daddy mi gbọ́," or something like that, or ìyàwó lè ní, "Okay, má sọ fún bàbá ẹ." Politics náà ṣe yẹn. Ẹlòmíì ò ṣe torí pé ó fẹ́ fi bà tọkọ jẹ́ tàbí ó fẹ́ fi bà tìyàwó jẹ́.
Fún nǹkan kan, bóyá ó fẹ́ gba nǹkan kan tàbí kéèyàn kan lè rí, kéèyàn ọ nígbà míì á fi tì nǹkan kan síwájú fún èèyàn kan. Wọ́n lẹ́yìn tó bá fẹ́ ṣe bí ọ̀bọ, ọmọ amú ọ̀bọ ni. Yàtọ̀ sí pé bàbá Akíntóyè sọ wípé òkè wọ́n fẹ́ gba Èkó mọ́ wa lọ́wọ́ tán fi sọ́ngbà yẹn. Bàbá máa ṣe ní òkè ẹ Tinubu ní kẹ́ lọ dìbò fún, tàbí ìgbà tó wá tó bá wo tó wá wọlé pọ́n wá kí. Bàbá ò kéré nínú ayé, bàbá mọ nǹkan tó ń ṣe. Tí bàbá bá sọ̀rọ̀ Tinubu pé mo kí congratulations, tàbí bàbá mẹ́rin, ṣé ẹ wá rò pé bàbá ò mọ nǹkan tó ń ṣe ni? Ṣé wá rò pé bàbá ò mọ nǹkan tó ń ṣe ni? Bàbá mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe ju ọmọ 40 years gan lọ. Èyí tó lóun wá mọ nǹkan tóun ṣe, òun ti bá àwọn UN sọ̀rọ̀, ó tiẹ̀ lóun Dúpẹ́ sọ pé wọ́n pè òun gan ni, ó lọ́n pè òun kó òun rán representative wa, ó lọ́n pè òun ni. Ìwọ tó ń pè, ìwọ tó ti gbalẹ̀ fún wa, tó ti gba everything fún wa, wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ lábẹ́ ẹ̀ báyìí, o ò dẹ̀ sọ̀rọ̀, o ò wúkọ́. Ẹni tó wá rán jáde ló wá ń sọ pé ẹ kán má dogun sílẹ̀ kán ẹ ó ọ. Wow, no, ó ga o, ó lẹ́tìkẹ́ o, ó lágbára o, ó lágbára yéye o, ó ti lágbára jù. Now ẹ jẹ́ ká lọ wo àwọn pásítọ̀ mọ̀mí Onítìrí ká tó máa mẹ́tò wá sópin.
54 sticks of cannabis. Ugochukwu Ekwem, the general overseer of Christ Living Hope Church, has been trending after news broke out that he was arrested by the National Drug Law Enforcement Agency for smuggling 54 sticks of cannabis that were found wrapped around his body. The spokesperson for the NDLEA said the pastor was apprehended at the Lagos Murtala Mohammed International Airport on March 7th while on his way to Kenya for a 3-week-long crusade. The pastor has been quite popular owing to his preaching techniques, especially during deliverance. Let's take a quick look at one of his crusades.
Tàbí irú eléyìí ń sìn, ìgbà tí ó wà ní church tó ń ṣe delivery fún àwọn ọmọ ọjọ́ ẹ̀, ẹ yẹ wá sọ fún mi, nígbà tí Dúpẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, tóun náà ń wọnú ẹ̀mí tì wá, ta ni ò kí ń ṣe? Tí Dúpẹ́ bá ṣe prayer ní tó bá ṣàmì, ó ṣorí gbé nìyẹn. Tó bá lóun ṣe prayer kan, ó ṣe àmì níbi táṣìírí ẹ̀ tú dé yìí, níbi tọ́rọ̀ ẹ̀ tó dé lọ́jọ́ títí òní, òun àtẹlẹ́ ọ̀njọ́ yàtọ̀ sí nǹkan kan náà. Òun àti pásítọ̀ eléyìí, ọmọ ìyá kan náà lọ́jọ́ jẹ́. Tóun gan bá rí anything gan, á dì mọ́ra torí owó náà gbé fún tó fi wá dà wá láàrin rú. Tí Dúpẹ́ bá rí ètò ju báyìí lọ, torí pé kí ni, ẹ máa ti rí pé irú wọn, wọ́n ti ṣàṣemáṣe, wọn lè wọ pálí ẹ, visa ti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Tóun gan bá rí lóyìnbó wọ̀, á ti wọ̀, á ti wá fọ́ǹbù sí yín. Òun àtàwọn tó ń wà l'Amẹ́ríkà á ti jọ ya fọ́tò wọn, á ti jọ bùgá fún everybody. Now.
Stand up, stand up, stand up, stand up, stand up, all of you. Stand up, all of you. Give me your hands. All of you, come, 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 run to me. Take it. Power! Power. Come to me, come, come. Jesus! Come. Hey! Jesus. Take it. Take, take. Aha, aha, aha. Pow! Pow!
Wow! Rufai, I can't help you. I can't help you. What would you call that deliverance method?
Weed. It's the weed method. It's weeding out the spirit.
Oh my God. Oh my God. Ẹ worú pásítọ̀ yìí. Ẹ́ irú ibi tóun wà ní church yẹn, kò nídìí láti lè sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ń kó nǹkan olóró sára láti gbé lọ sílùú kan. Bẹ́ẹ̀ náà ni Dúpẹ́ tó ń sọ fún wa ńgbà yẹn wípé Ọlọ́run sọ fóun sẹ́ wípé tí 5 million bá pé lẹ́yìn ìgbà yẹn again, Ọlọ́run tún sọ fóun wípé tẹ bá ṣe kinní kan, Ọlọ́run tún sọ fóun wípé tẹ bá ṣe kinní kan. Ẹ mọyì ìgbà tọ́lọ́run ti sọ fún, kí ló fi yàtọ̀ sí èyí tó ń ti gbogbo àwọn èèyàn tó ń tì wọ́n sọ nínú church ẹ̀? Kí ló múrú pásítọ̀ eléyìí tí ò lè dúró kó dúró ní?
The general overseer of were found wrapped around his body. The spokesperson for the NDLEA said the
Kí ló múrú pásítọ̀ yìí tá à ń wò yìí láti má lè dúró sínú church ẹ̀, kó dẹ̀ command wípé òkè nǹkan tóun fẹ́ gbé yìí, òun ò ní ìdá tí wọ nínú flight, òun command ẹ̀ kóun lọ bá ní Ghana? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Kí ló mú Dúpẹ́ láti ọjọ́ tó ti ń dà àwọn tó ń kù tó ń tẹ̀lé láàmú láti lè má lè command Ọlọ́run ẹ̀yẹn, Ọlọ́run yẹn tó ti sọ fún, Ọlọ́run tó ní kó kúrò l'Amẹ́ríkà ńgbà yẹn náà, tó lọ́lọ́run ló sọ fóun? Ẹ mọ̀ pé mo play ẹ̀ fún yín dáadáa, ẹ lọ wò ó, ó wà lórí ìkànnì mi. Mo kọ síbẹ̀ yìí pé Dr. Zabby interview Dúpẹ́ Onítìrí. Ẹ lọ wò, bóyá wọn tó bóyá bíi 6 months nsìn níbi tán ti interview ẹ̀. Ó sọ ń bẹ̀ ni, ó lọ́lọ́run ló sọ fóun láti Amẹ́ríkà kóun lọ gbégbá governor ní Èkó, pé òun dẹ̀ máa wọlé. Ó ládéhùn àwọn àtọlọ́run ni, àdéhùn òun àtọlọ́run ni o. Kò wá di governor ń bẹ, ọ̀dọ̀ àwọn Yorùbá Nation ló ti wá di president now. Pẹ̀lú gbogbo ẹ̀ ẹ́, òun leléyìí, wọ́n tún kí wa kú oríire ń bì báyìí ẹ́, wọ́n tún kí wa kú oríire.
Audio yìí ń ló jáde. Ọmọ Yorùbá, n tí ò ṣẹlẹ̀ rí, ó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Kò ṣẹlẹ̀ rí níbì kankan.
Ẹ béèrè lọ́wọ́ àwọn tó lọ sí United Nations lánàá tí wọ́n lọ ṣe rally
Kò ṣẹlẹ̀ rí. Ta ló rí?
Wípé kí ni ìròyìn ayọ̀ tí wọ́n gbọ́ láti ọ̀dọ̀ òmìnira Yorùbá 2022 ní ó kù díẹ̀
Kán wọ bẹ̀ báyìí.
Kí àwọn United Nations kan bẹ̀rẹ̀ ìpàdé.
Lórí irọ́.
Wọ́n pe màmá Onítìrí o. Wọ́n ní lóòótọ́.
Ṣe gbọ́, wọ́n lọ pe màmá Onítìrí, wọ́n pè é. Àwọn èèyàn tẹ máa ń pa àwọn èèyàn lọ ponú bíi tàwọn ṣá. Oh my God, wọ́n dìídì pé Dúpẹ́ ni, wọ́n dẹ̀ pé Dúpẹ́. Ìlú tó wá gbà, ó dẹ̀ ń bàjẹ́ mọ́ ẹ lórí lọ báyìí, torí ó ti gba Yorùbá Nation. Àwọn United Nations gan mọ̀, ọ́ recognize ẹ, ó recognize presence ẹ, ó mọ̀ wípé yes, ìwọ ló lórí. Nǹkan yẹn dẹ̀ tí wàá ń bàjẹ́ báyìí lọ, tán dẹ̀ tí wàá ń pa àwọn èèyàn, everything lọ bó ṣe wá ń lọ yìí. Owó kan náà la dẹ̀ ṣì ń ná, ìyà ń jẹ àwọn èèyàn, everybody. Bọ̀bọ̀ yìí, oh my God, now eléyìí náà ti mọ̀ pé olè, iṣẹ́ olè leléyìí ṣe ń tiẹ̀ náà.
A kàn fẹ́ rọra bẹ́ẹ̀ fún wa díẹ̀ ni
Eléyìí náà bọ̀bọ̀ yìí gan, kí lorúkọ ẹ̀ náà ń gbọ̀n yàtọ̀ sáwọn pásítọ̀ tá à ń sọ yẹn náà.
Torí ní òpin ọ̀sẹ̀ yìí, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́,
Ẹ mọ̀ pé bí owó ni.
A máa ṣí aṣọ lójú eégún fún yín. Lóòótọ́, ẹ̀ tí ì ní ìjọba yín tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n a ti recognize yín gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Ẹ tí ì níjọba, but ṣe mọ̀, adélé ló ń bọ̀ yẹn, wọ́n ti recognize yín gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ní orílẹ̀-èdè tán wá recognize yín, kán wá máa pa àwọn ọmọ lábẹ́ yín, kẹ́ má wàá lè sọ̀rọ̀. Ibi táwa ń lọ nìyẹn, ibi tá a fẹ́ lò nìyẹn. A mọ̀ wípé adélé ló kù tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí, tàbí ọmọ ọmọ gọ̀ wọ́n ní kó má kú tí ò kí ni ò bá pọmọ bí òun ṣàgọ̀. Ìyẹn òwe yẹn fún wọn ọba ẹ̀yin tẹ́ kù pẹ̀lú wọn, tẹ́ sì nígbàgbọ́ nínú nǹkan tẹ́lẹ̀ yìí tó ń brainwash ẹ̀yin baálé ilé, ẹ̀yin ìyáálé ilé kan, Ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ lóye, èèyàn kan wá ń tọwọ́ bọ̀ yín lọ́pọlọ, ó ń tọwọ́ fi wá ń ro ọpọlọ yín. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú bẹ́ẹ̀ ṣe yan o, ẹ gbàtúsílẹ̀ o. Àwa náà ti wà ń bẹ̀rẹ̀ o, but àánú la rí gbà o, àánú la rí gbà, àwa náà kọ́ o, àánú la rí gbà o. Òun lọpọlọ wá ṣe tètè ṣe kí ni lóye tètè jì. Now, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi.
Lórí ọ̀rọ̀ Dúpẹ́ tá a mú wá ni wípé ó ti gba ìlú o. Wọ́n ti mọ̀ wípé òkè ìlú yìí, wọ́n ti mọ̀ wípé lágbájá bọ̀ àti bẹ̀rẹ̀ iṣẹ́ òun ló kù bọ̀ láì má bẹ̀rẹ̀ iṣẹ́ ńsìn pẹ̀lú gbogbo nǹkan tán wá ń ṣe yìí àti nǹkan tán tún rán bọ́ síta. Àwọn tí gbogbo ìlú ayé mọ̀ọ́ká, America, London, UK, Germany, France, all over náà tí mo ṣe Sunday Igboho wípé òun ló ń ṣe ìjàǹgbara yìí fún orílẹ̀-èdè Yorùbá. Nígbà tó ń bẹ̀rẹ̀ láti àwọn Fúlàní tún ti bẹ̀rẹ̀, àwọn ti ju ohùn bọ́ síta. Nígbà tó ń dẹ̀ kúrò ní Nàìjíríà, òun la play lẹ́ẹ̀kan yẹn.
Have any serious case in Nigeria because If you look at all that we have seen, essentially is the fact that the DSS at some point wanted to stop him, wanted to arrest him, wanted to gag him because of his campaign for, I mean, for a decent society, because of his campaign for self-determination, because of his campaign for the need for us to have security in the southwest and across the country.
Òun leléyìí lọ́ọ̀yà. BBC News òun leléyìí.
So Sunday Igboho has no case to answer. As a matter of fact, I can confirm to you right now, even though Sunday Igboho is in Germany, there's a small committee working in Nigeria making effort for his coming back to the country.
Lọ́ọ̀yà Jẹ́ngbèsì òun ló ń ṣe interview fún yìí o.
And so very soon he's going to be back to the country to live his life as a normal citizen. And it's going to be a very big event. We're looking at over 10 million people to receive him at the international airport in Lagos. And of course, we're going to inform security agencies, inform the DSS, inform the Nigerian police, and I'm sure they're going to provide adequate security for him to return. And the question about
Did you just say, did you say 10 million? I'm wondering where you pack 10 million people. But can you
Má bother, ìwọ má bother lórí 1 million, 10 million, 100 million. You don't bother about that. Don't worry. Ẹ̀yin ẹ má worry pẹ̀lú iye ẹni tó fẹ́ wá tó fẹ́ lọ fún yẹn má tí mo bá lóun ti dé, Ìgbòho dé náà nìyẹn. Ah, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ náà. Àwọn èèyàn máa sọ̀kalẹ̀ bóyá kán sọ bó ṣe ṣú yín lójú ní ọjọ́ kìíní àná pé ibo lèrò yìí ti wá, ibo lèrò yìí tí bóyá máa rí náà nìyẹn. Ìwọ gbàgbé bóyá ṣẹlẹ̀ bọ òun leléyìí. Dúpẹ́ Dúpẹ́ Onítìrí òun leléyìí àti gbogbo àwọn tó kù. Ká tiẹ̀ rí èèyàn kan gan lẹ́gbà tán lọ gbé àwọn tán láwọn lọ gba radio station gan, kí ló ń porúkọ ẹ̀, Black Hands gan, òun náà dárúkọ. Ò rí Dúpẹ́ kankan dárúkọ níbi kankan torí pé ọjọ́ àwo ló ń gbàwo nígbọ̀wọ́ lọ́jọ́ ṣé ọmọ ẹni tó rán wọn wá, ọmọ ẹni tó ń ṣiṣẹ́ yẹn láti ọjọ́ ìkán máì tí lè dárúkọ ẹ̀. À ń ṣọ̀tẹ̀ náà yàtọ̀ sáwọn tán bá kàn fẹ́ yọ̀dẹ̀ náà. A dẹ̀ tún wá ń challenge ẹ̀ ń sìn wípé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò má á jẹ́ pàrà òtá ẹ̀ láti lè má lọ sí radio station láti lè lọ sọ̀rọ̀ wípé, "How dare you?" Ah, níbi tí mo tán ti ta ti gborílẹ̀-èdè kákan bẹ̀rẹ̀ iṣẹ́ ló kù náà. Kí ni rubbish nonsense lẹ́ ń dánwò náà? Kí ló lè fa ọgbẹ́ eléyìí? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tàbí ẹ̀yin ìyá mi àti bàbá mi, kí lẹ rí sí ìtagbéyẹ̀wò lọ́jọ́ títí òní? Bó bá ṣe rí lọ́dọ̀ títí yín, ẹ má gbàgbé láti fi comment sílẹ̀ ní comment section. Ọlọ́run á fún wa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú wa báyìí la máa fi ríre, ọwọ́ wa báyìí la máa fi gbáre, ẹsẹ̀ wa báyìí a máa mú sílẹ̀ aláyọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ní gbòkú ọmọ káwa mọ́lé. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ sí yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ a máa yọ fún wa ni. Ẹ ṣé gan ni ò. Kí ẹ tó lọ, ẹ bá wa like ètò, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ̀yin tó wá jẹ́ nígbà àkọ́kọ́, kí ló dé tẹ̀ bá wa subscribe? Ẹ lọ wo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa ò kí ń bú ènìyàn o, àwa ń ṣe àlàyé ni o. Àlàyé la ṣe o. Ọ̀rọ̀ tán sọ òun la ṣe àlàyé lé lórí. Nǹkan tó ń ṣẹlẹ̀ òun náà la sọ̀rọ̀ lé lórí. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tán dẹ̀ dúró tọkàntara, kọ́lọ́run kó bùkún wọn, kọ́lọ́run kó ṣàánú fún oníkálukú wa. Gbogbo ìta fojú ọwọ́ ṣe, kọ́lọ́run má jẹ́ àfi ẹ̀yìn ọwọ́ dànù ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ni màá máa bá, èmi náà lẹ máa máa rí. Mi ò ní ṣìwí, ẹ̀yin náà ò ní ṣì mí gbọ́. Etí mo sọ lọ́jọ́ títí òní tó bá bí yín nú, ẹ má ṣèbínú sí mi. Ọmọdé ò kí mẹ́kọ jẹ kó má ra lọ́wọ́. Bó bá ṣe rí lọ́kàn títí yín náà, ẹ bá wa fi sí comment section. God bless you. Bye for now. Ibi báyìí la máa mú àdàgbà ètò wá sí ní ọjọ́ títí òní. Kí.
Kí Ọlọ́run kó jẹ́ kí a ní ọjọ́ rere. God bless you. One love. Bye for now.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 7897958178.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.